Still on justice for Mohbad, my people, hey, they say tomorrow na another coroner inquest o. No be small matter na im dey play for this very video wey una wan watch so. How Yomi Fabiyi don take prepare so far to attend tomorrow coroner inquest and all the evidences wey im don get to present. My people, make I no take much of una time o, make una come hear updates. Still on this justice for Mohbad. No justice, no peace. But before then, I still remember una humble Gary Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God native beg una make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ẹ sọ
Oh my God.
Ẹni bàbá náà lọ Zone 2. No, ẹ hold on.
Ẹni sùúrù.
Ọ̀tẹ̀ sọ mo follow case yẹn. Ẹ mọ̀ kí mo bèèrè lọ́wọ́ bàbá ń jọ, mo bèèrè lọ́wọ́ yìí náà pé ǹjẹ́ gbàtẹ́ lọ sí Zone 2 tẹ fẹ́ lọ bá àwọn Dàmọ́lá ń bẹ̀ pé àbí gbọ́ àwọn Dàmọ́lá pé invite wọn síbẹ̀, ǹjẹ́ bàbá yẹn wá? Bàbá yẹn sọ pé òun wá. Ẹ̀yin yẹn fún ara rẹ̀ pé bàbá yẹn ò tiẹ̀ béèrè nǹkan nípa fídíò lọ́wọ́ yín, kò sọ nǹkan kan pa
Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni tẹ̀ ń sọ yẹn. Ẹ farabalẹ̀. Ìfarabalẹ̀. Command nìyẹn, Lagos State Police Command nìyẹn. Investigation ikú tó pa Mohbad tí àti 3 seconds video àti Zomo àti gbogbo ẹ̀, they invited the baba in. You need to understand now the personal èyí tí bàbá lọ ní command ti Dàmọ́lá yẹn, wọn ò pe bàbá rárá. Bàbá ò sínú case yẹn. Bàbá kọ̀ wá pé jẹ́ ń lọ ganu sí, and that is a good thing. But in this one, it is the cause of police investigation at the Zone 2, which is the next to the Inspector General of Police. Ibẹ̀ ni wọ́n ti ṣe investigation tó bá pé we have to bring this baba in based on the information supplied. But unfortunately, ìwọ tó bá supply information as complainant, tó o bá ti sí ń bẹ̀, police might not be able to get the right there, because tó bá sọ nǹkan kan wá ní ẹni tó sọ nǹkan báyìí wá sọ lójú ẹ̀, káwọn wo body language ẹ̀, káwọn wo èsì ẹ̀, àwọn tí mọ̀ nǹkan táwọn, and I wasn't there. So by the time I could tó yẹ kí n fèsì ẹ̀ ni mo fèsì kí ni Larry kí n tó padà dé, wọ́n ti bàbá lẹ̀ kó lọ, wọ́n ti gbé case kúrò ní Zone 2. Mi mọ agbára tó lò, ṣé kí n para mi ni? So it means that at the end of the day, ní tá a bá máa ṣe next, ìyẹn kọ́ ni màá máa bọ́ tàbí mi pé ẹ nǹkan tí bàbá yìí ṣe o, àṣẹmá ẹ kọ́ máa gbọ́ later náà ni pé new investigation is starting and baba has been what brought in. Tá bá gbé evidence jáde, tá bá wò, why are you changing your tone at this time? Nígbà àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn la kàn fẹ́nu sọ yìí, but mi ní wá bọ̀ tà sọ fún yín pé àfẹ́ ṣe nǹkan báyìí fún bàbá o, àmàgbé bàbá o, àwọn tó máa yí mọ́ wa lọ́wọ́ ká tó ṣe é délẹ̀ gan, àwọn oní pátá pupa wọn yẹn máa bẹ̀rẹ̀ ni.
It's not mo understand yẹn, ẹ sọ pé everything is going on tó ti yẹ, mo understand this thing because èmi bí pé as your work, as bí èèyàn tó ní everything tó mọ̀ àpá òkè pé báyìí òkè lọ, nǹkan tó mú mi nìyẹn.
Kò sí ìtẹ́mi ò lè gbé rìn, èmi ti sọ tipẹ́. Ọ̀dọ̀ olórí ẹbí lọ́mọ nígbà yẹn tó máa ní ẹ má sọ̀rọ̀ sí bàbá. Mo dẹ̀ ti sọ bẹ́ẹ̀, mo ní tẹ́mi bá ní any reason, ẹ lọ́wọ́ àwọn fídíò ẹ̀, mo ní if I have any reason tó bá jẹ́ bàbá gangan ni, I will pursue it because justice làlá wa. If he has a case to answer or needs to explain some certain things, he must come. Tó bá jẹ́ mi náà ni, I must go, because nobody is bigger than the law. The law is no respecter of anybody. Kẹwàá sọ pé nítorí ẹ̀ ń wá justice fọmọ nínú homicide case, ẹ̀ wá yànyàn kúrò. Irú bàbá tó ń defend Zomo yẹn, kí ló tẹ̀ ń defend Zomo? Ṣe ẹgbẹ́ register àwọn tó wọnú ilé Mohbad sọ́wọ́ ni? It's even the pastor. Kí ni relationship pẹ̀lú Zomo? Ìyàwó yín sọ pé kó lọ arrest Zomo, ẹ̀yin sọ pé kí kò sí nǹkan tó kọ Zomo, ọmọ yẹn ọmọ jẹ́jẹ́ ni o, ọmọ kìíní kan ni o. Báwo lẹ ṣe mọ̀? Ẹ̀yin lẹ́tọ́ dàgbà ni ọmọ yín gan. Àdúrà tẹ bí gan ṣe lè sọ wà tó ń wù ní, ṣe lè mọ role tó play nukú Mohbad ni? Ẹ sọ̀rọ̀ ń pa yẹn, ẹni kọ́ máa má dúrà ọ̀dẹ̀ sọ pé Zomo, èmi ṣé mi mọ Zomo rí ni? If I can come out and smoke Zomo out, agbárí mo lò náà, èmi ò dárúkọ Zomo síta. I was giving description, mo ṣáà ń push wọn kọ́ lè sọ jáde. Wùmí yẹn ó rọ̀lù, ó rò pé yé tí Yomi Fabiyi fi lè mọ pé ọ̀rẹ́ Mohbad kan military ni tó ṣe gbá kan, àṣírí ti fẹ́ tú o. Ó bọ́ta, bàbá náà sáré lọ jẹ́wọ́ on the 11. Wọ́n tún kọ́nà mi torí wọ́n ti rí àwọn Bukky Jesse gbogbo wọn yẹn lò. Bọ̀bọ̀ ṣe kọ́nà mi yẹn, wọ́n mọ̀ pé èmi ti rí ní tèmi fẹ́ rí. I know where to proceed further. Àwọn ọlọ́pàá ń bá wọn sáré kìtìkìtì kàtàkàtà ń sìn pé Yomi yẹn ní kàṣà àbùsọ, Yomi yẹn ní kàṣà àmì ṣọpẹ́ ṣèkà fún òun ni wàhálà wa. Mo dẹ̀ ti yọ ẹ lè dé mi mú.
Ọwọ́ ayé ò ní ká yín, ìmọ̀ wọn á dà lọ́wọ́ ọmọ wọn lórí lórúkọ Jésù.
Àmì o, kò máa ṣàmì o, but èmi ò lágbára lórí gbogbo nǹkan o. Èmi ń ṣe tèmi fọ́lọ́ ni, nítorí kò sí at the end of the day náà tí tàbá ṣe justice Mohbad, tí nǹkan bá mú wa, tọ́kadà bá gbá mi, tọ́ta mi bá kú ńkọ́? But mi ò mọ̀gbà tí mo kọ́, so mi ò lè máa package pé mo mọ time tí mò ń lọ. But I would rather die for something than die for nothing. But pé à nípa débi tó lápẹẹrẹ yẹn, wọ́n ṣe exercise ni wọ́n máa ṣe wọ́n bá.
Ẹ ní kú báyìí lórúkọ Jésù. Bíbélì ní kí ọwọ́
Àlejò Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi.
Ọwọ́ yín tó bẹ̀rẹ̀ sẹ́yìn ló máa yọrí ẹ̀.
Àjọpọ̀
Ẹ ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, àṣìta ìbọn ò ní bà yín. Ẹni bá dẹ̀ ti tapà, wọ́n á forí wọn àtọmọ wọn gbé ní lórúkọ Jésù. Ọkùnrin Yomi, àbólúwa dájú lórí yín, ṣe gbọ́.
Mr. Yomi, àlejò kì í fún ẹ kí n tún fún yín ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí n má gbàgbé. A wà lórí platform Arífáńgbà yẹn tẹ́ ń béèrè question, "Who is a PS? I don't know him, I don't know." Wà á fẹ́ máa kọ̀ fún yín ni pé ẹ wà very very careful nípa PS. Gbogbo abroad la wà, a dẹ̀ ń ṣiṣẹ́, a make owó. Kò sẹ́ni tó make owó kó máa náwó yàfùyàfù tí owó yẹn wà ní meaning. Ẹ wà very very careful. Kọ́tẹ́ mi fẹ́ sọ́n bẹ́ẹ̀ nìyẹn. That is it.
All right.
Thank you.
Èmi tẹ̀ sí yẹra, mo ti yẹra. Mo ti yẹra.
Next person o, Mashala. Mashala, you there? Sister Bisola. Owó ní kókó. Ṣé ti béèrè nǹkan tó fẹ́ béèrè tán? Now, Uncle Yomi, ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ béèrè ń sìn ni pé now, because báyé lọ sí coroner lọ́la, ó likely kan close coroner lọ́la. Bá a ṣe ń wò ó, likely kan close. So now, kí ló máa wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn, sà?
Ẹ ṣáà máa ẹ máa wò ó tí yín, ẹ jẹ́ kó close coroner. What you should know certainly is that gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kú Mohbad, ìyà tí ń jẹ gbogbo wọn one by one. Èyí tí ó ti ń ṣẹlẹ́yà ti ń ṣẹlẹ́yà, èyí tí nǹkan ti dàrú mọ́ lára ti dàrú mọ́ lára. So kò ń ṣe pé bóyá Mohbad náà máa nà wọ́n pàǹṣọ. Dàmọ́lá tó bá wọn gbé òkú Mohbad, ó mọ ohun tó fi kọ́ báǹkì lẹ̀, tó wá bá wọn kú ru òkú Mohbad, tó rù lọ hospital, tó bẹ̀rẹ̀ sí í ṣe demo. We don't know the role he played, but with the look of things, ẹlẹ́dẹ̀ ń bá ó ń bá wá ìyà yẹn gidi. So he is facing five count charges lápá kan. À ń wò yẹn, one thing will lead to another. Tí pàǹtí tí wọ́n bá dẹmọ pẹ̀lú case tó wà lọ́wọ́ wọn yẹn, àwọn tó ju gbogbo wa lọ wá tó bá wa padà dá sí ni, because I am not satisfied. I am the complainant in this case. Wọn ò dẹ̀ lè rí mi yọ. Wọ́n lè wò pé lórí complaint yọ, ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀, ẹ jẹ́ ká ṣe kinní kan, because hope kan tó kù nìyẹn. And you guys must accept that. You must accept it. So the only way they want to do is threaten me, chase me away, find a way. Ọ mọ̀ pé bóbò ni èmi ò ṣe chase away. Ẹ̀kan lọmọkùnrin kú. When I'm going to reappear, but I have to put my house in order and know how to relaunch properly until tí òótọ́ yẹn bá fulẹ̀. However, the other aspect, ẹ bá wo èyí tó ń block àdúrà kiri, King White tó ń ṣe gbogbo ẹ̀, tó ń jẹ́ ká tètè rí justice, tó ń jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀, ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ Mohbad ti wá tiẹ̀ náà lé lọ́wọ́. Ṣé ń get mi? Tẹ bá dẹ̀ wò lẹ́sẹ̀kẹsẹ̀ náà, tẹ bá wò ya Mohbad yẹn, ó kàn pé rẹ̀ níyà ni. Ayé ti rí i pé orin tí Mohbad kọ, "10 years I no see mommy", àṣé àwa gangan fúnra wa gan, public gangan, a máa padà rí i pé nu ayé Mohbad gangan gbà tó kú àti justice táwa fún àní rí ìyá yìí bẹ́ẹ̀, a padà rí. So ó ti sọ fún yín pé when I sang, tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbà mí gbọ́, when I am gone, can you now believe the kind of person tí mo ta rẹ̀ jáde? So another pension nìyẹn. Ibi tí yẹn bá ohun tí ya yẹn ń bò yẹn, àtẹni tó gbìyànjú tó bá yẹ pé wọ́n lọ́wọ́ nukú Mohbad tó dẹ̀ bá wọn ṣe, àwọn yẹn náà ló máa padà ṣe, wọ́n máa padà ṣe lọ́ṣẹ́, àwọn yẹn náà ló máa padà gbẹ̀mí ẹ̀. Kò sí no two ways about it.
Ẹ̀rí píṣọ̀ tó ń yàtọ̀ lọ jẹyán ni. Ẹ̀rí
Wọ́n ń ṣe wòlímọ̀ ni, nítorí pé wọn ò ní self dignity. Ẹ jẹ́ ká assume kan tiẹ̀ lọ jẹun, Mohbad wà mọ́ṣúárì, wọ́n accuse yín of this, wọ́n ṣe bá ẹ̀ ń post irú picture yẹn. They are inciting the public. Apá ọlọ́pàá gan ò ní ka mọ́ tó bá yà. Àwọn ọlọ́pàá tó protect wọn yìí, wọ́n máa padà jẹ̀bi bọ̀. The government and the Nigerian Police Force will tell them, "You will cause this mess," because lára àwọn kan tó máa build up táwọn public máa ní ohun tó bí àwọn nú nìyẹn, because wọn lè pè yín lọ́mọ olè kẹtù máa gbọ́mọ ẹran jó. You cannot be spitting on the grave of Mohbad with this nonsense, because at the end of the day, you don't have to film it. You can do whatever you are doing. Ọ̀ ní kẹ́ má jẹun, but posting it on public, on social media, when ìwọ ìyàwó Àti gbogbo kí the world can know clearly pé you are hiding the details of what took Mohbad's life. Even outsiders wọ́n sọ tọ́jú yìí, ẹ̀ tí wọ́n ń post yẹn, àwọn kan bẹ́ẹ̀ ń bá wọn jókòó wà, wọn ò mọ̀ pé material tó máa fi destroy wọn.
Ìyá ìyá ọmọ tó wà mẹ́sà, ìyá ọmọ.
Òun náà la ẹ yé pé ìyá mọ́, kò ń ṣe ìyá ẹ̀, ìyá àdúrà ní kẹ́ máa pè é. Mohbad ò ní ìyá, ó kọ̀ gbabẹ̀ yẹn jáde ni. Ìyá àdúrà ni, kò sí eyín. Òun gbọ́ ti sọ pé ó ní òun ò sọ̀rọ̀ Mohbad mọ́. Ẹ lọ wo press conference yẹn, ó ní mi ò sọ̀rọ̀ Mohbad mọ́, ọ̀rọ̀ àdúrà mo sọ. So it's preposterous and we have to speak the truth. Ìyá tó rí i pé wọ́n ń ju nǹkan sórí olórí ọmọ ẹ̀ ńlẹ̀ Yorùbá, ìyá tó bí mi gan ọ̀hún gbọ́dọ̀ fẹ́ sí ìyá mi kí n máa ju aṣọ sórí burial ground. People will know the meaning. Ká má ti wá sọ ìyàwó tó ń ju nǹkan síbẹ̀, ká má ti wá sọ ẹ̀gbọ́n tó ń ju nǹkan síbẹ̀. So you should know certainly.
Àbí bọ́yẹ kọ́ ọrùn ọmọ ẹ̀, Uncle Yomi, bọ́yẹ kọ́ ọrùn ọmọ yẹn.
Ṣé Blessing yẹn tí ó ju nǹkan sójú burial ground Mohbad, òun náà ni ẹ sọ pé kó lọ testify, kó lọ wo nǹkan tí body Mohbad, kó wá sòótọ́ fún yín? All these things, we have to revisit it. Ṣebí gbà tá a mọ̀ pé irọ́ ló máa padà wá, ṣé gùrẹ́sì yẹn lẹ́jọ́ ẹni tó máa rí òkú Mohbad tó máa sọ nǹkan tó rí physically? We are funding this family that are protecting the evidence for Mohbad to get justice. Ẹ padà sọ pé ẹ̀jẹ̀ bí ń bẹ̀ yẹn, èmi tẹ́mi wá ń fi ẹ̀jẹ̀ omira àti gbogbo nǹkan mi fèsì ẹ̀ lẹ́fẹ̀ẹ́ bring down as if èmi gan lẹ kó particular. No, it's pure nonsense. Ẹ má jẹ́ àṣekà bẹ́ẹ̀ yẹn. So whatever the case may be, there is hope in this case and justice is coming, nítorí pé gọ́ọ̀mẹ̀ntì ti yọwọ́ àwọn.
Amen.
Ẹ káàárọ̀.
Wọ́n ti stay neutral, wọ́n ti dá case yẹn sí court fún yín. Ọwọ́ wa ló kù sí báyìí. DPP has done the right thing. Lagos State government have done the right thing by charging the case to court pẹ̀lú wọn bá evidence tó wà lọ́wọ́ wọn. Tí ẹ̀yin public àti family tó bá serious, ẹ mú evidence wá, kẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá. Tẹ́ bá ti ní, then àwọn máa charge tó kù. Ntọ́ try láti sọ fún yín nìyẹn. So the government of Babajide Sanwo-Olu have done the right thing by staying neutral and saying we will charge the case to court. So if in the light of a new evidence tẹ́ bá padà mú wá, tó bá ti jẹyọ, ẹgbẹ́ fọlọ́pàá, ọlọ́pàá mọ bó ṣe máa contact àwọn. Táwọn bá ti rí, àwọn máa kọ charges against onítàn, wọ́n á ṣàwọlé. But they must be careful too, and that is why we have to make enough noise kí governor padà gbọ́, kí president gbọ́, kí first lady gbọ́, kí national security gbọ́, kó tó yí mọ́ ọ lọ́wọ́, because whatever the case may be, òótọ́ máa padà jáde and ànífẹ̀mí wa di, ànífẹ̀mí ọwọ́ wa di. Thank you.
Ẹ káàárọ̀.
God bless you, sir. Mr. Olówóyọ.
Yes ma, ẹ káàárọ̀, ẹ kú ètò mà.
Ẹ ṣé sir.
Ẹ jọ̀ọ́, Mr. Yomi ni mo fẹ́ bá sọ̀rọ̀ òmùgọ̀ kan. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní agbára Ọlọ́run.
Kò sí problem, sir.
Ẹni owó tó bá wù kẹ́ ẹ nídìí láti lò nínú gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Ṣe rí àwọn tó rí pé ẹgbẹ́ nǹkan tó ṣe pàtàkì lọ́wọ́ tó jẹ́ ẹbí yín yìí, tẹ́ ẹ ti mọ̀ wọ́n gbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, tó jẹ́ platform bíi mẹ́ta mẹ́rin. Ẹ padà wá máa sọ fún wọn pé mo fẹ́ gbé ìgbésẹ̀ bá owó báyìí ni mo need. Ṣé ó sàn ju pé kẹ́ máa bá wọn kán máa complain pé ó ti di gbogbo ìgbà yín jù, kán pàpà dá owó yẹn fún yín dàn pé kí àwọn ọ̀tá tó rí nǹkan tẹ́ gbé dání gẹ́gẹ́ bí ohun tó fẹ́ gbà sọnù kán wá fún yín. Ẹ rí àwọn ọ̀tá yẹn.
Mr. Olówó, mi fẹ́ kẹ́ làágùn jìnnà.
Ẹ jẹ́ kí n parí ẹ̀ sà.
Kí ló fún yín l'assurance pé mo ò ṣe yẹn? Kí ló fún yín l'assurance pé mi gbà?
Ẹ ní sùúrù.
Ẹ wo nǹkan tó ń play káàkiri recently.
Mo mọ̀ pé ẹ̀gbọ́n mi sọ fún yín ni.
Ẹ wo ẹni tó bá máa ràn ẹni tó bá máa ràn Mohbad lọ́wọ́, ó máa ràn lọ́wọ́. Tó bá jẹ́ pé Break the Silence Foundation máa ṣe ìwọ̀n tá à ń ṣe tàbá fi rí justice, ẹni tó máa dìde máa dìde.
Ẹ máa gbọ́, ẹ máa ní sùúrù, Mr. Yomi.
Gbogbo àwọn option yẹn, ẹ̀tẹ́ ìdọ̀tí ló ń padà mú báyàn.
Ẹ máa ní sùúrù. Ẹ máa ní sùúrù.
Èmi èèyàn kan ló bí èmi náà.
Ẹ máa ní sùúrù. Ẹ máa ní sùúrù.
Uncle Yomi, ẹja gbọ́ nǹkan tó máa sọ.
Ẹ máa ní sùúrù. Ṣe rí ẹ̀dá tó bá ń wo nǹkan tẹ̀dá gbé dání pé kò já mọ́ kankan, mo ti sọ kíní kan fún yín rí. Ẹni tó bá fẹ́ kí ènìyàn ga, tẹ́ bá ń ṣe nǹkan tí ò tí ì tọ́nà lọ́jọ́, á ló mọ̀ ọ́ ṣe. Ṣe rí nípa ọ̀nà pé o mọ̀ ọ́ ṣe tó ń sọ fún ẹ̀yẹn, wàá máa increase sí nínú òye, wàá máa increase sí nínú ìmọ̀, títí títí wàá wá dẹni tó mọ̀ ọ́ ṣe. Àmọ́ bó tiẹ̀ mọ̀ ọ́ ṣe lójú ẹni tí ò fẹ́ kó ṣe àṣeyọrí nǹkan yẹn, á ní kí ló ń ṣe, ṣé báyìí ló ṣe ń ṣe ni. Sórí ọ̀rọ̀ yẹn lásán lè mú ẹni tó mọ̀ ọ́ ṣe kí ìrẹ̀wẹ̀sì ọkàn bá. So téèyàn bá ti wà láwùjọ àwọn tó fẹ́ tó ń sọ fún ẹ wípé nǹkan tó gbé dání nǹkan ni, àárín ibẹ̀ yẹn ni kó jókòó sí o. Tó bá pẹ́ tó bá yá, ewé tó ń wò yẹn á di ọṣẹ, á fọ abọ́ mọ́.
Àmọ́ àwọn kan ń bẹ tẹ́ bá rò wípé wọ́n lè fi ₦20 wọn yẹn wọ́n wá ná fún èèyàn tó ní ₦1, wọ́n fẹ́ fi gba ₦1 yẹn sọnù lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ fún kó fi kún kó di 21 o. Wọ́n á fẹ́ ná fún láti kán da ₦1 yẹn kúrò ńbẹ̀ táwa tọmọ lọ́wọ́. Òun ní ohun tí mò ń pa fún yín. Mi ò sọ wípé ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn àbí ẹ̀ ń gbà, àmọ́ mò ń sọ fún yín, ẹ má fi ìgbà kí ìgbà sọ wípé ó nígbà tẹ́ máa ní ìdí nǹkan pé ẹ ní wá bá àwọn platform tó yẹ kẹ́ ẹ bá, torí pé ojú ń tì yín pé kí wọ́n má sọ pé ó di gbogbo ìgbà. Èyí ó better kó ojú tì yín kẹ́ ẹ sọ fún wọn, ẹ̀ kí wọ́n fún yín. Àwọn yẹn ló fẹ́ yín ju àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ ògo yẹn kó tàn. Wọ́n lè kó gbogbo owó yẹn nílọ́po méjì fún yín tó yẹ kí wọ́n fẹ́ fi gba ògo yẹn sọnù lọ́wọ́ yín ni o. Ẹ wà careful fún wọn. Àwọn tó fẹ́ yín, ìbáàjẹ́ méjì gan léèdè lẹ, bóyá wọ́n ṣẹ̀dáwó kan fún yín láàárọ̀, ẹ wá dé tẹ́ ti fẹ́ ṣe nǹkan, owó wá tún yọjú, ẹ padà wá sọ fún wọn, ẹ jẹ́ kó máa bu yín. Àwọn ló gbéṣẹ́ lé yín lọ́wọ́. In as much tó bá ti ń rí iṣẹ́ yẹn tẹ́ ẹ fi bò, wọ́n bá fún yín ₦10 lọ
Ẹ jẹ́ bá mi post Break the Silence account, ẹ jọ.
Tó bá fún yín ₦10 lọ lò, tẹ́ bá débẹ̀ tí kan tẹ́ fẹ́ ṣe bá lọ jẹ́ tẹ́ rí ṣe ní ₦8, ẹ padà wá pé ₦2 máa kú. Mo ti sọ́njọ́ ní lọ́dọ̀ Mr. Lati, tẹ́ bá ti ń rán Mr. Yomi níṣẹ́, tó bá jẹ́ ₦10 ló fẹ́ lò, ẹ wá ₦2 fi sí lórí o, ó máa jẹun, ó máa wọ mọ́tò. Ẹ jẹ́ kí ìyẹn máa wà bẹ́ẹ̀, ó má máa di wípé ẹ máa sọ pé ẹ dáwọ́
Yes sir, wọ́n máa ná ju ₦2 gan lọ.
Ẹ̀hẹ́n. So mo fi ṣe mo fi ṣe àkàwé ọ̀rọ̀ ni.
It's a public figure.
Leo.
Yes sir.
Mo fi ṣe àkàwé ọ̀rọ̀ ni.
Yes sir.
But ó sàn ju wípé Dáfídì ní ó sàn kí n kú sí ìwọ Ọlọ́run lọ́wọ́ ju pé kí n kú sí ọwọ́ ènìyàn, nítorí pé ó mọ̀ wípé ìṣubú ọwọ́ ènìyàn burú ju ti Ọlọ́run lọ, àmọ́ kí àṣírí òun lè bò láàrin èmi àti ìwọ Olúwa mi. So tí ẹ bá sì wà láàrin àwọn tó fẹ́ yín láti ilẹ̀ yìí, ó sàn ju pé àwọn ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí o, nítorí pé ẹ̀dá tó ń bá ẹ ń jà, ẹ fẹ́ lọ ja ìjà, ó ní kẹ́ ẹ lọ sórí field lọ́jà, ẹ wá dé, kò ní kẹ́ ẹ parí ìjà yìí, ẹ wá dórí field tán, ẹ wá ń jà lọ, wá ní kó òun fẹ́ bẹ̀ yín. Ó ti rí pé ẹ fẹ́ na òun ni, ó ti rí pé ìjà yẹn o kì í ṣèjà tóun lè borí mọ́. Tó bá yẹ pé ìjà tó máa borí ni, tó máa gba ògo, kò ní sọ pé ká parí. Àmọ́ ó ti rí pé ògo ò ní wá sọ̀rọ̀, wọ́n kúkú wò pé ìgbà tí mi ò lè gba ògo yìí, ẹ̀ka kúkú pámọ́lẹ̀, kẹ́nikẹ́ni má gbà ni. So bẹ́ẹ̀ bá ṣe ń gbé ìgbésẹ̀ láyé, ẹ máa wo ẹ̀yìn, ẹ máa wo ìgbésẹ̀ yẹn, kẹ́ máa wo àtibọ̀ àtàtìtàn ẹ̀. Bí ènìyàn ṣe ń kógo jáde ní ayé nìyẹn. Mo ti sọ fún yín jọ̀ ní eléyìí, bí ẹran ọdẹ tó pa ẹran tó fẹ́ fi case eléyìí ṣe tutù ní fún yín. Ẹ sì ṣe case, ṣe case tẹ́ ẹ ní ọlà nínú ẹ̀. Establishment lélẹ́yìí jẹ́ fún yín. Ẹ ṣáà máa ṣe, àmọ́ ẹ má lọ play ẹ̀ sí ọwọ́ àwọn ọ̀tá tí ò fẹ́ kí ògo dúró. Ẹ ṣé gan.
Thank you so much, sir. Thank you so much. Ṣé gan, sir. Mo appreciate yín gan, sir. Ọ̀rọ̀ yẹn nípa ó wọra, ó wọra. Ọlọ́run á túbọ̀ máa fún yín nímọ̀ àti òye, sir. Thank you. I appreciate it. Ẹni tó bá ní any other question.
Ẹ káàárọ̀, Mr. Yomi. Ẹ káàárọ̀ gbogbo ilé, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ nǹkan tèmi fẹ́ sọ, Mr. Yomi, ah, ẹ má bínú. Ṣe rí African TV àbí kí ló ń pè? Kò níjà kankan tó fẹ́ bá yín parí o. Wọ́n fẹ́ plan fún yín ni. Nínú plan yẹn náà lè ti rí tí Kàrímọ́ ti gbé bọ́ta yẹn. Tó mo búra níwájú Ọlọ́run ọba mi, wọn ò níjà kankan tó fẹ́ bá yín parí. Wọ́n wò ó pé inú yín ẹ jẹ́ nínú kan tí inú yín tètè máa ń yọ síyàn, wọ́n ti mọ̀ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ lọ́gbọ́n wọlé.
He's a Taurians now. Inú Taurians máa ń tètè yọ ni.
Wọ́n fẹ́ dọ́gbọ́n wọlé tó máa fi gbogbo tó fi ń wá yín kiri, tó ń rí yín mú yẹn, tó ń competition káàkiri, tó fẹ́ fọlọ́pàá mú, tó ń wà ọwọ́ náà, tó yẹ pé ẹ̀yin kan máa juwọ́ lẹ̀. Yáyọ tí kìíní ti ṣẹlẹ̀ rí pé mi sọ̀rọ̀ kan lórí panel ọkàn, mo kàn ń wọlé, máa dúró bẹ̀. Mo àárọ̀ yìí mo kọ̀ wọ́n pé jẹ́ kí n bá yín sọ̀rọ̀ àti wípé Ọlọ́run ló yẹ ṣẹ̀dá wa bákan náà. Wọ́n wá wáyé máa wọlé. Ọlọ́run tó wá fẹ́ tó àṣírí wọn ló yẹ kó lọ play kíkàrí mọ́ play nǹkan tó fẹ́ play yẹn síta o. Kò ń ṣe nípa owó, wọ́n mọ̀ pé ẹ̀gbówó lọ́wọ́ èèyàn kankan, ṣùgbọ́n ọ̀nà tó máa fi bá mú yín, bí ẹ̀kọ́ máa kó sákó ló wọn, bí wọ́n fẹ́ àárẹ̀ sọ̀tà, àbọ̀ fẹ́ ṣèkà fún ọmọ yẹn, àbọ̀ fẹ́ ṣèkà fún yín, òun ni o. Ẹ ti máa jọ ọwọ́ lẹ máa wò pé àwọn ní ti gbẹ̀, wọ́n ti bẹ̀ mí àtijọ́ wájọ́ sísì, ẹ̀yà jẹ́ ká pàdé báyìí tẹ́ẹ̀tì ẹ̀ ní fọkàn sí.
Ẹ jẹ́ yá mi ní àyè yín yẹn. Àwọn èèyàn fẹ́ béèrè nǹkan lọ́wọ́ Uncle Yomi, máa gbé yín padà, ṣe gbọ́. Ẹ má bá post account number yẹn jọ.
Tẹ́ẹ̀dẹ̀ ní fọkàn sí ọ̀nà yẹn ló ń wá. Ọlọ́run wà ní fún wọn ṣe kẹ́yìn náà wàá mọ anybody wọn Tóní tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ sọ. Tó bá kiri wá sọ ní public, kó má bá yín sọ̀rọ̀ ọkàn ní private mọ́. Ọ̀ngbọ́n náà ni o. Ẹlẹ́dàá yín tó dẹ̀ rí ló yẹ kí Kàrímọ́ sáré gbé first record yẹn bọ́ta. Ok, ẹ sọ̀rọ̀ ta ìsọ̀kùn tí pé 24 hours first record ti bọ́ta. Ṣé o dápẹ́ ti sọ̀kọ́ tó bá dín bẹ́ẹ̀ bó ṣe máa bọ́ta nìyẹn? Inú mi dẹ̀ dùn pé ẹ proof gbogbo ẹ̀ lálẹ́ àná, torí mo wo ṣó yín lóru àná, ẹ proof gbogbo ẹ̀ jáde débi kó ti fún yín message ní February gan 24 tẹ́ ẹ̀ mọ̀. Tó bá yẹ pẹ́ ti sọ̀kọ́ kan báyẹn máa gbé bọ́ta nìyẹn. So kẹwàá be careful gan pẹ̀lú wọn gan, ẹ má bá wọn lájọṣepọ̀ kankan lọ yìí títí
Mo rí message yẹn February 24 yẹn, mo ò tẹ̀lé pull out yẹn ni, mi ò tẹ̀lé ní ọlọ́mọ yẹn kí èèyàn kàgbá kò. Mo kọ̀ wọ́n pé this is one of the temptations, so I didn't fall for it. Mi ì dẹ̀ bẹ́ anybody sọ, but mi mo wà mọ̀ pé ẹni gangan ló send irú nǹkan ẹ̀, mo ti gbàgbé. So mo ṣe wo message tó bá mi sọ pé kí n tẹ̀ mú last one jáde, mo kàn sún lọ sókè ni mo kàn rí, ah, ẹni tẹ̀ tún ti fi Netflix movie, ó ti fi lọ̀ mí pé ok, ń sìn ìgbà tí yóò bá fi Netflix movie lọ́rù mi, ṣé mo níṣẹ́ méjì tí mo ṣe ju fíìmù lọ ni? Ṣé mo ti ṣe Netflix movie jáde ni? So at the end of the day, nígbà tí ẹni yẹn fi Netflix movie lọ̀ mí, tó dẹ̀ pé ó dẹ̀ ní parí ìjà pẹ̀lú Larry yẹn ni láti February, tí mi ò dáhùn, tí mi ò message ẹ̀ padà, tí mi ò lọ bá wọn sọ̀rọ̀ lẹ́yìn, tí wọ́n Kàrímọ́ kan wá ń sọ̀rọ̀ pé òkè òkìní kan wọ́n ti pass kìíní kan tọ́nà ṣe ń parí ìjà ní April, tí wọn ò dẹ̀ send owó kankan sí mi. Ẹ kò máa o kò fẹ́ jókòó, kò fẹ́ ba orúkọ yàn jẹ́, ó dẹ̀ péré ní military.
Ṣé tí ẹ rí nípa fíìmù tó fi lọ yín yẹn, iṣẹ́ yín ni iṣẹ́ àwọn artist, anybody lè gbéṣẹ́ wá. Tó bá fi pa fíìmù lọ yín, tẹ́ ṣiṣẹ́ fún, tẹ́ dẹ̀ yaṣẹ́ fún.
Ẹni I'm just for you people to know the normal thing ni pé mi ò tiẹ̀ rọ́ọ̀lù. Normally on a good day, tí mi bá ṣe justice for Mohbad, téèyàn bá kọrú ẹ̀ sí mi, ó lówó lọ́wọ́ ni o, kò lówó lọ́wọ́ ni o, màá sì fẹ́ fún l'audience now.
Yes na.
Àwọn investors náà ni, but kẹ́lẹ̀ mọ̀ pé mo rí, mo dẹ̀ ra mi ì tiẹ̀ ṣòpò down, mo kàn ń bá life tèmi lọ ni. Mi ì tiẹ̀ mẹ́ni tó pé bóyá ṣolówó ni o, ṣé tálákà ni o. And that is to tell you that many temptations are coming tí mi lè máa bọ́ta sọ. But tó bá yẹ pé mo sọ ń gbà yẹn pé èèyàn kan ti fi fíìmù lọ mí o, àwọn èèyàn ní Yomi ṣá parọ́ ṣá, until I have to see it, mo kàn báyìí pé this is one of it, mo wá post ẹ̀ jáde. So ń bọ́ ló fẹ́ fojú sínsìn.
Tó bá tiẹ̀ fi fíìmù lọ yín, tó bá drag yín fún yẹn, máa drag wọn fún irun yẹn, torí pé fíìmù, anybody ló ń gbéṣẹ́ wá fún àwọn artist. Èèyàn lè lose contract ẹ̀, èèyàn lè lose contract ẹ̀ ká tó pé torí justice for Mohbad.
Àní mi ò tiẹ̀ gbọ́dọ̀
Lọ́wọ́ tó wà yìí, kì í ṣe lọ́wọ́ tó wà yìí.
Mo mọ̀ pé kò ní lọ́wọ́ tó wà yìí, wọ́n sọ pé torí justice for Mohbad, èèyàn kan wá gbéṣẹ́ wá fún wọn níbì kan, wọ́n máa nípa òun ò gbàṣẹ́ wọn.
Ṣé kí n burst bubble ẹ pé mi ìmọ̀ tó jẹ́ òótọ́ náà, àwọn tá a jọ ń ṣe fíìmù, gbogbo wọn tó pè mí pé kí n wá ṣe fíìmù, Yomi o máa níṣẹ́ pẹ̀lú mi jọba yìí, Yomi kíní kan, mo yẹ ò lọ ṣe o lórí ọ̀gá wa, ọ̀gá Bello, mi ì lọ ṣe.
Torí ẹ̀ mọ̀ bí tó fẹ́ ẹ̀ mọ̀ bí tó fẹ́ gbà wọlé.
Méjì wọ́n pè mí sí mi ì lọ ṣe. Ẹhẹ́n, gbogbo ìyà tí mò ń jẹ nìyẹn, because mo believe pé kìíní máa yá mi mọ̀ pé ṣe lọ́kàn máa sun àwọn ọ̀tá, wọ́n kàn kóra wọn jọ síbẹ̀, wọ́n kàn sọ̀rọ̀ àwọn, wọ́n kàn block nǹkan ẹ, and they can't even understand gbogbo nǹkan tí èèyàn face offline kọ́ ló máa sọ. Gbogbo nǹkan tí èèyàn face offline ó dà ìmí nǹkan tó yẹ pé mi gbọ́dọ̀ sọ ni pé láàrin àwọn tó jẹ́ ọlọ́pàá gan, pé èyí tí èèyàn máa tìbù pé ẹ bá ń wá o, anything tó bá fẹ́ fi ṣèkà fún mi o, àbí tó bá yẹ pé wọ́n fẹ́ da case ẹgbẹ́ mọ́, ṣé gbogbo ẹni máa sọ fún yín pé nǹkan tá à fowó ṣe nìyẹn? This is investigation, this is fighting for justice. Òun ṣe pa akọ̀fẹ́ call èèyàn out. Tó bá yẹ kó call èèyàn out, màá dó sórí page mi náà wá pariwo náà. It's a serious job. Nǹkan táwọn èèyàn dá owó fún GoFundMe òun nìyẹn. Nǹkan expect kí NGO ṣe fún wọn nìyẹn. Wọ́n sọ̀rọ̀ báwo bá di star àti NGO.
Ẹ sọ kankan ní Ẹ sọ kankan ní ṣòyìn lánàá, ẹni tó yẹ pé ìjọba wa jẹ́ ìjọba tó ṣe kí ni, ó yẹ kó ti invite Kàrímọ́ yẹn wálé pẹ̀lú gbogbo àwọn evidence tó ti wà lọ́wọ́ ẹ̀, gbogbo ọ̀rọ̀ tó ti sọ lórí afẹ́fẹ́ jáde, ó yẹ kó ti invite ẹ̀ wálé.
Wọ́n invite Kàrímọ́, wọ́n invite ẹ, ó ń disrespect court ni. Ó wá ń bọ̀ tà sọ fún yín pé òun wá justice. Ọ pé Naira, bó ṣe pé Naira Marley lọ́lọ́ pé òun náà tó pé gbogbo wọn, òun fúnra ẹ̀ ló bọ̀ tà sọ pé òun rí gbá òun ráwo. And you are being invited by court. Wọ́n post ẹ̀ online, kó tiẹ̀ kọ́ set up Zoom meeting àbí kó ṣe online virtual meeting pẹ̀lú wọn ní court bí Naira Marley ṣe ṣe yẹn. She refused to do it. Òun wá ń bọ̀ta, òun ṣe wòlímọ̀. Àwọn tó jókòó tì tọ́pẹ̀rẹ̀ àwọn lábíamọ́, wọ́n sọ fún pé, ah, ṣèbọ̀rọ̀ ọmọ èèyàn kan ló ló ń jà fún. Ìwọ ń sọ pé àwọn kan ò ṣe dá níbì kan ò ṣe dá. Ìwọ tó pè ẹ́ sílé ẹjọ́ pé kó wá jẹ́rìí kọ́mọ eléyìí ti gba justice, kí ló dé tó lọ jẹ́rìí mẹ́? Àbóṣe pọ̀jù ilé ẹjọ́ lọ ni, àbó pọ̀jù Nàìjíríà lọ? They didn't tell her the truth. Irú èèyàn bọ́ta ó ń darúkọ tèmi mẹ́, ó lè mi ṣìgbà kan tó bá ń ṣe ṣọ̀ǹgbọ́ apá bàtà tiẹ̀ pa jọwọ́jọwọ́ orí ìlú yẹn ní tó dàbí ìtọ́ fọwọ́nù lára yẹn, tó bá ń ṣe kan tó ní kọ́ wá wò ó. Ẹ wò ó, ẹ lọ́ọ́ mọ̀ jàre.
Mr. Loka, you can go on.
Hey, sorry, please, can you just give me 1 minute, please? Please. This is my first time coming here.
No problem. All right, go ahead.
Mr. Mr. Yomi, ẹ káàsán. Mr. Yomi, ṣé wọ́n gbọ́ mi ṣá?
Èmi tiẹ̀ ti bá yín lòmìnira pé mi yàn mute, mi mọ̀ pé mi yàn mute, mo ti bá yín lòmìnira. Ẹ káàsán, Madam Shewa.
Question kan ní ẹjọ́ ni mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín nípa CCTV camera. Ṣé ẹ ṣì ní interest nínú ẹ̀ àbí ẹ ní interest nínú ẹ̀ mọ́?
100% interest wà ń bẹ̀.
Torí mo lè sọ wípé torí CCTV camera ló jẹ́ kémi dá £50 odidi sórí àkáǹtì yín. Tó lọ́jọ́ tẹ̀yìn àti Kàrímọ́ jọ ń sọ̀rọ̀, ẹni ẹ máa wá CCTV camera fún wa lẹ́sọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo tuntun yín bẹ̀, ẹ jẹ́ kí CCTV camera yẹn jẹ́ kó jáde, torí £50 in UK náà owó ni. Ẹ jọ̀ọ́.
Ok, ẹ wá da sínú àkáǹtì tèmi. Anyway, jẹ́ fún ẹni ilé sí. Number one, èmi ò believe pé at any point in time àtẹ̀ní káwọn èèyàn dáwó fún CCTV, so she's probably lying or she's trying to blackmail, because gbogbo ohun tá à ń ṣe lọ lórí ọ̀rọ̀ CCTV àti tá a sọ pé
Mr.
Bọ́dá Yomi, ẹ má fún lésì, olórí burúkú yìí, ẹ má fún lésì.
Mr. Yomi, Jọ̀ọ́ torí Ọlọ́run. Mr. Yomi, ẹ má bínú.
Ó kùnà.
Ẹ má
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ má fún lésì.
Ẹ má fún lésì, bọ̀dá Yomi.
Bọ́dá Yomi, ẹ kí n sọ kinní kan fún yín tí mo fi ní kẹ́ má fún lésì. Ajá jòsí ni òun ló ń káàkiri tó lọ ń kọ́ RIP sórí píṣọ àwọn èèyàn káàkiri. Gbogbo píṣọ mi pátápátá ló ti kọ́ RIP. Ẹ má dáná, olóṣì ní òun ló dá, kò dáwọ́ kankan.
Ẹ fi lẹ̀, ẹjọ́ ṣe bẹ́ẹ̀.
Kó má evidence owó ẹ̀wà aláyé bàjẹ́.
Ẹni sùúrù, kò dá owó ni wọ́n ṣàlàyé fún pé nobody donated any money then. Kò donate owó fún mi, mi ò gbowó lọ́wọ́ anybody.
Ó ti fẹ́ bú yín pa.
The only anybody lè bù mí, ẹ wò gbogbo àwọn yẹn, àwọn rúmọlẹ̀ mọ̀rú àwọn yẹn kọ́ máa padà ṣàwọn yẹn later. Ó ń jẹ́ nǹkan lọ́wọ́ ni wọ́n ń ṣẹlẹ̀.
Mi ètè rí wèrè ẹ̀ ni.
Mr. Yomi, ìtẹ́mi fi ní kẹ́ má sọ̀rọ̀ ní pé ní because in statement tó sọ yẹn, Mr. Yomi kọ́ ló yẹ kó bẹ̀ pé kó jọ nítorí Ọlọ́run láti wá CCTV jáde.
Ẹ ṣe.
Joseph Alọ́ba àti Múyìwá tá lọ block CCTV, òun ló yẹ kó bẹ̀. Tó bá sì wà bíbáyìí tó sì ń gbọ́, Jamiu ọmọ owó ní kókó ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n lọ́ba Joseph Alọ́ba àti Múyìwá, Ifá Múyìwá, pé kán jọ torí Ọlọ́run, CCTV tán block Àti Bukky Jesse, CCTV tán block, tán jẹ́ kó jáde, kán jọ kán jáde, kán jẹ́ kó jáde.
àti Bukky Gbèsè.
Joseph Alọ́ba, Ifámúyìwá àti gbogbo àwọn critical thinker yín, ẹjọ́ tó rọ́lọ́, gbogbo tẹ́ block tẹ́ fi ṣe jákárí justice látara yìí pé Joseph Alọ́ba náà mọ́ nínú ikú tó pa Mohbad. Ẹjọ́ tó rọ́lọ́, ẹ jẹ́ kó jáde. Ẹ jẹ́ kó jáde, ẹ̀yin olórí ibú gbogbo yìí.
Reason tí mo fi ní kọ́mọ̀dá lónìí ni owó ní kókó ti sọ yẹn, kó lọ bá ẹni tó ń ṣajá fún tó rájà jòsí ni, kó lọ bẹ́yẹ̀ lọ́wọ́ jòsí.
Ẹ jẹ́ kí another question gbà yẹn.
Olóṣì, olórí burúkú.
Tó wà náà kí mo kọ́rọ̀ yín dànù. If I have any other question.
Daddy Loka. Yes, sir.
Má bínú jàre, mi kí gbogbo yín káàárọ̀, ẹ káàárọ̀ everybody.
Ojúlówó ọmọ, the princess. Ikú ò ní pa ẹ́. God bless you.
Mi fẹ́ wá sókè tẹ́lẹ̀, wèrè yẹn tí mo rí ló yẹ kí n wá. Mo fẹ́ wá sọ fún yín pé kí ló wá ń bí gbogbo pítọ́ ṣe rí lẹ́nì tó bọ́lẹ̀ yẹn, òun lẹ́ni kejì tó ń wọ́n lọ sọ́ndà profile mi tó lọ ń kọ RIP sọ́nà gbogbo píṣọ̀ mi pátápátá pátápátá ló lọ ń kọ RIP sí.
Ó máa jẹ́ ti tiẹ̀.
Pátápátá. Olórí burúkú ni, aláyé bàjẹ́. Sọrí UK tó lọ wà yẹn, ó máa lùgbàdì ayé ní UK ní wọ́n máa deport ẹ lọ́lé ni. Olórí burúkú aláyé, ó wá ń gbọ́ mi, kò sì máa gbọ́ mi bẹ́ẹ̀. Ó ti sú ẹni kó o sì padà lọ sọ́nà àwọn píṣọ̀ yẹn, kó o sì lọ máa kọ RIP yẹn. Sọrí RIP kò mí ní èpè nìkan. Sọrí wọn lórí bẹ́ẹ̀dì mi ń sìn, mo fẹ́ rest, mo fẹ́ lie down. I'm going to rest in peace on my bed. Tó bá yẹ pé orí ẹ̀ burú, òmò túmọ̀ kọ́ lọ pé RIP tó lọ sí. I'm resting in peace on my bed now. Wọ́n wá ń ṣépè burúkú sórí gbogbo àwọn píṣọ̀ mi, gbogbo àwọn píṣọ̀ yẹn gbọ́n mi.
Majority àwọn ẹ obi, ẹ mọ̀ pé majority àwọn tó ń hùwà dọ̀tí báyìí is either they are blinded of the fact that they are working towards their doom. Wọ́n máa padà ṣiṣẹ́ nǹkan kí ni ẹ̀ máa tì wọ́n lọ́gbọ̀gbọ̀n. Wọ́n á láwọn fẹ́ ṣe bó ṣe ń ṣe lórí social media, wọ́n á ṣe débi tó pé wọ́n wá tó lẹ̀ fún wọn pé ìwà ẹ̀wọ̀n ló wù. It's just like ẹ wọ́n irú King White yẹn, ẹni tó bá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń dábẹ́ ẹdun nígbà tí wèrè tó rí case, ó kí mi gan, ọlọ́pàá tún ní kọ́lọ́pàá bẹ́ẹ̀ òun kó sọ pé òun kí mi. Mo ní mi ò dáhùn, mi ní interest. Mo fi sáré mọ́ sí mi búra.
Ó ní kó tún kí mi, kó sọ fún wọn pé òun kí mi, ó ní fẹ́ kí mi. Mo ní I'm not interested. No, I'm an actor, I greet everybody, but in this case, ó ti kọjá ìyá ni. Mo ní wọ́n ṣe press conference, no àgbà ẹ̀ ń bẹ̀, ó dárúkọ mi severally, but kíní yẹn ò ní jẹ́ kó mọ̀ pé káwọn stop, because spirit Mohbad máa tì wọ́n débi pé ìmí ohun tí ò ní padà fi jẹ́ èèyàn wọ́n ló máa torí a máa rò lójú ọ̀rẹ́ pé ah, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n ń sáré gbogbo tí ẹ náà pẹ̀lú tó ṣe sáré kiri báyìí o, tó ń fẹ́ lo command pé kán sáré kiri, kán lè make it truth, kán ṣe kò possible. I will never align with such people. So ẹ fi irú yẹn lẹ̀, kíní yẹn máa tì lọ́gbọ̀ngbọ̀n tí ó bá ṣe síbí, á ṣe síbi tó máa ti padà mú offline tí ò ní padà jẹ́ ọ̀rọ̀ mọ́.
Lágbára Ọlọ́run.
Ẹ máa wòrán bọ̀, wọn kò yé.
Tó o sì gbọ́ ṣe wà, o sì máa tójú ilẹ̀ mọ́lẹ̀ níbòmíì. Ibi kọ́lá ayé ẹ̀ máa ti bàjẹ́, ayé ẹ̀ sì máa lọ bàjẹ́ níbòmíì.
The Prince, ẹ dúró, ẹ káàárọ̀ gbogbo lé.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Daddy Local kọ́kọ́ sọ̀rọ̀ wọn. Prince, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí
Ẹ jẹ́ kí Daddy Local sọ̀rọ̀ wọn. Prince, ẹ má bínú. Ó yá, Daddy Local.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Mr. Yomi.
Ẹ káàárọ̀ sà.
Sà, ẹ káàárọ̀ sà.
Mr. Yomi.
Sà.
Ó ti pẹ́ tí mo ti ń observe yín, ó dẹ̀ ti pẹ́ tí mo ti ń follow yín.
All right, sir.
Number one, ẹ come into this struggle. Àwọn èèyàn mọ irú nǹkan tẹ́ wá ṣe, wọn understand ẹ̀, ó wà strange sí wọn. This is the first time ní Nàìjíríà tí gbogbo Nàìjíríà máa ma finance process ní Nàìjíríà, outside Nigeria. But most of the people, they are not conversant with how these things are financed. Kí ló ń pe activist ní Yorùbá? Ẹ jọ̀ọ́, ẹ help mi, ẹ tẹ́ gbọ́ Yorùbá dáadáa. Kí ló ń pe activist ní?
Ajìjàgbara.
Ajìjàngbara.
Ok, ajìjàgbara. Àwọn
Sórí the Princess, di ẹni tó fi ṣépè yẹn, wàá ṣánkú tẹbítẹbí.
Wàá ṣòfò, ikú ìjì ló máa pa ẹ́, wàá sọmọ nù, ayé ẹ̀ máa bàjẹ́, wàá ṣòfò láyé Ikú oró ló máa pa ẹ́, wàá sọmọ nù, wàá ṣìrìn láyé ẹ̀, ibi tó wà yẹn ò ní soríire bẹ̀, ayé á bàjẹ́ ni.
Ayé ẹ̀ máa làbàjẹ́. Ó máa ṣòfò látàyè ìjọrùn Ó máa ráre Jẹ́ kò ní yẹ
Olórí burúkú, òfò ló máa ṣe.
Panel yìí now.
Àwọn ẹbí ẹ̀ á sunkún lórí ẹ̀.
Oníjẹ́ ó máa yẹlẹ̀ fún ẹni ọmọ òfò.
Olórí burúkú.
Aládánwò.
Madam host, ṣé ẹ fẹ́ sọ panel yìí di host ọmọ ẹ̀mí panel tó máa ṣépè ni? Tẹ́ ẹ bá lè control ẹ̀, ó máa damage panel yìí.
Ẹ ẹni tó ẹni tó wọlé ló wá ṣépè náà.
Ó gòkè wá ṣépè ní sàṣẹ kí wọ́n dákẹ́ fún mi kí n máa wò kó máa ṣépè.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tó bá wá ṣépè omi kẹ́yìn reply yẹ.
Ah, mo máa reply.
Then
Kí n mọ̀ tó fi pa tó máa bọ̀ bíbà.
irú èmi ò ní wá, ẹ ní sùúrù, irú èmi ò ní wá bíbá ẹ mọ́. Tó bá gbé ẹ lè fẹ́ máa ṣe, ẹ jẹ́ ká ní decorum.
Kí ló fi banu tó fi máa bọ̀ wá ṣépè bí kí n wá dákẹ́ fún un? Mi ìdákẹ́ fún èpè yẹn o.
Ní Ah, kí ló dé? Nǹkan tá fi bá mo bá platform jẹ́, tá fi bá process jẹ́ nìyẹn.
Èmi ò bá platform jẹ́ o, mo lè fi bí sílẹ̀ kí n bọ́lẹ̀ o.
Ààrẹ sọ kí sọ kí ẹ̀ sọ̀rọ̀.
Mi ìbá platform kankan jẹ́ o.
A ní
Èèyàn kò wọ́n wá ṣépè wá ní kí n dákẹ́ fún torí kí ni?
Ẹ sọ nǹkan
Ọmọ yẹn kọ́ lèmi náà kí lẹ̀ ń sọ?
Me for what?
I don't understand.
Èèyàn wá sókè wá ṣépè ní ká má dà padà
Kí má èèyàn kò wá bá mi kí ẹ wá ní kí n má dà padà irú
Torí kí wọn ṣe ní dá padà fún.
Ó dàbọ̀, ẹ ṣé gan ni.
Why ó dàbọ̀ sà.
I don't understand. Ẹ máa lọ.
Wọ́n lè ṣépè fẹ́yìn, wọ́n lè ṣépè fẹ́yìn kẹ́yìn dákẹ́.
Tí n bá jọmọ yín ṣe máa dákẹ́ ni àbí kí lẹ̀ ń sọ lẹ́nu?
Èèyàn gòkè sí bíbá, ó wá ń ṣépè, ẹ wá ní pé ká dákẹ́ fún.
Dákẹ́ fún kí ni?
Èmi jẹ́ gbàkejì Jésù ni.
Àbámọ̀ yín ni.
Take over, take over planet, ó dàgbọ́, I mean platform, ó dàbọ̀, ẹ ṣé gan ni.
We are not going to take over anything.
Ọ̀gá Ọ̀gá lókà, ọ̀gá lókà.
Ah, take over. Ẹ bá lè mú mọ́ra kẹ́ ẹ dákẹ́ kẹ́ bọ́ọ̀lẹ̀.
Wọ́n ti wọ́n wá
Kí ló dé?
Ọ̀gá lókà.
ṣépè fún yẹn ní pé kó má dà padà.
Kí wọ́n dákẹ́ kí n máa wù kí n máa wò ná.
Ọ̀gá lókà. Èèyàn tó bá fẹ́ lò kì í sọ pé kò ní sọ pé Ọ̀gá.
Ẹ̀yin náà ẹ bọ́ọ̀lẹ̀.
It's our Ẹ bá fẹ́ gbọ́ lè ní mò ń lọ
Ẹ bọ́ọ̀lẹ̀. Ẹ bọ́ọ̀lẹ̀.
The Prince.
Olúwa is not only the owner of this platform.
Ẹ bọ́ọ̀lẹ̀. Àjọ sílẹ̀ ẹ̀yin náà ẹ bọ́ọ̀lẹ̀.
The Prince, the Prince, hold on.
For Mohbad.
Ẹ hold on, ẹ hold on.
Anybody tó bá wá sí ibà tó bá wá ṣépè.
Ẹ máa gbọ́rọ̀.
Madam, hold on.
Dání. Ó máa jẹ́ títí àti household
Ẹ jẹ́ ń dá wọn lò. Ẹ jẹ́ ń dá wọn lò.
Ẹ wá ní kí n dákẹ́.
Ẹ hold on.
Àwọn ọ̀gbà tẹni kan dákẹ́.
Ẹ hold on.
Ẹ jẹ́ kí Mr.
Wọ́n jẹ́ mọ́nú yín ẹ ní kí n dákẹ́.
Ẹ jẹ́ ẹ hold on. Ọ̀gá lókà. Ọ̀gá lókà. Ọ̀gá lókà.
Ẹ parí submission yẹn fi bẹ̀rẹ̀.
Ẹ gbọ́ mi, tẹ́yìn ò bá fara ṣe rí ìdádùn tẹ́yìn ò bá fara mọ́ kò nídìí.
Mr. Kunle, ẹ ká kúrò bẹ́ẹ̀, ẹ ká kúrò topic yẹn, sir.
Ẹ tó bá fẹ́ lò ní láti mọ́ dágbére pé mo máa bọ́lẹ̀, ẹ má tẹ̀tẹ̀ anybody bí tí ò bá pè yín, ẹ bọ́lẹ̀ ni.
Ẹ hold on, Mr. Kunle, ẹ fi lẹ̀.
Ẹ má pé mo máa bọ́lẹ̀. Don't use threatening word for anybody here.
Mr. Kunle, ẹ hold on, ẹ hold on.
Ọmọ ọmọ gbọ́dọ̀ If you don't have okay with it, get down, go and open your own platform.
Ẹ hold on, Mr. Kunle.
Go and give your advice to your own platform ẹ.
Mr. Loka. Mr. Loka.
Wọ́n ṣépè fẹ́ nìkan ní kó má ṣe pé.
Ẹ hold on, Mr.
Kí lẹ sọ yẹn?
Kunle. Mr. Kunle, ẹ hold on, ẹ mute, ẹ jọ̀ọ́.
Ẹjọ́, ẹ má bínú, ẹjọ́.
Princess, mute. Princess, mute. Mr. Lucas, ṣé wàá bẹ̀rẹ̀ sà?
Okay, Mr. Yomi, I'm directing my speech to you. Not anybody that
Ẹ hold on, sir. Mo kàn fẹ́ sáré, ẹ hold on, sir. Ṣé ń gbọ́ mi? Ẹ platform yóò kì í ṣe platform elépè tó tọ́ ẹ ṣe sọ, ṣùgbọ́n àwọn èpè kan wà irú yìí tó ṣẹlẹ̀ yìí. Àwọn Jésù gan tó bá wà ń bí, ó lè ti sáré dá ìpè yẹn padà kó tó mọ̀ pé Jésù lòun. So ẹ mọ̀ pé this one is spontaneous. Ẹ mọ̀ lọ́kọ̀ ara yín pé kò ń ṣèpè là ń ṣe ń bí.
Mr. Yomi, Mr.
Ṣé ẹ ń gbọ́dọ̀ mi?
Yomi, I've been watching you for a long, not any suru.
So that is what happened.
I've been watching you for a long time. Likewise, a lot of people. You understand me? Please, I don't care under any circumstances. Ó ní àwọn line téèyàn ní cross. Àwọn tó bá cross ẹ, jẹ́ kó máa cross ẹ̀. Ó ní àwọn line tá à ní cross. To maintain integrity.
I understand you.
I stopped here.
I understand you.
Títorí ẹ̀ tó ní platform ni mo fi stop síbí báyìí. Kì í ṣe títorí àwọn tó wà ń bẹ̀. I stop here because of the tó ní platform àti tó that you are present here. Ṣé ẹ gbọ́ mi?
Ó yé mi, sir.
And
Ó yé mi.
I have my own integrity to protect.
No, sir, it's understandable.
Èyí bá ṣe pé
It's understandable. Ẹ ká mo kàn fẹ́ sọ wípé eléyìí o, I understand the spontaneous reaction.
Let me I understand.
Kò ṣe pé ọkọ̀ máa ń dédé.
I understand.
Ẹ all right, sir.
I understand. But
Ẹ yẹ go on pẹ̀lú submission yín.
okay, now, Mr. Yomi, Mr. Yomi, you are doing something tó jẹ́ pé 99% of the people you are dealing with, they don't know the function of an NGO and they don't know the function of an activist, not to talk of the finance of an activist. So that's where a whole lot of them are getting misconception, talk on through unnecessary accusation against you. In the first place, activism at NGO is a foreign word in Nigeria. We are just applying it because we are copying the Western world ideas. Now, tí activist bá ń ṣiṣẹ́, tó bá ń raise the fund, tó bá come up with a bill pé the project tó ń fẹ́ lọ ṣe is 5 million, àwọn tó máa raise owó fún wọn lè raise 15 million fún, and they know that the project is 5 million, but they will try to raise like 15 million or close to at least one raise 10 million fún. They will put another extra 50% or 100% pé contingency tí àwọn ò lè rí report ẹ̀ tó jẹ́ pé that activist gangan ló lè account fún, and nobody is bringing him to book pé come and account for it, because for the mere fact that you are putting yourself on the line, professional activist, anything might happen to you any minute. These people don't have insurance for your life. They don't have insurance for your family. They don't have insurance for anything, anybody that is depending on you. Our people, you were educated to that level, because I see a whole lot of them talking, po, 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 because everybody comes from the social media. It's very cheap. Get a phone, get a data, and you can come and be talking to people that are older than your father or people that are more educated than people in your race. There's nothing wrong with it. It's a leveler. So most of these people that are accusing you that, oh, bọ̀bọ́ yìí kàn wá ń gbowó ni, wọ́n ò mọ̀. Activists, people raise so much fund for them. They know their project is $50. They will raise maybe $200 for them. Because there are so many things an activist will encounter tó máa jẹ́ pé kò wà budgeted on his bill to present fáwọn tó ń finance ẹ̀. So that is the more reason why I keep educating people pé, why are you accusing this man? He's doing this, he's doing that. I look at them pé our people you were educated well, mo wá wò pé, well, all these things is a foreign idea. Ìtorí ẹ̀ ni mo fi béèrè lọ́wọ́ àwọn yẹn pé, what is the Yoruba meaning for activist?
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ o.
Wait, wait, wait.
Case case King White Case Larry Omodia is not part of the budget.
What is the Yoruba meaning for activist? Ìgbà wo ìgbà tá translate Ìgbà tá translate ẹ̀ sí ìjàgbara, mélòó nu wọn ló mọ láti ṣe nǹkan kan tó involve ìjàgbara Nàìjíríà tán mọ̀ tán wà directly? For the fact that there is mass exodus of Nigerian to diaspora and a whole lot of people come and be talking, they think they can talk in. I know what I'm saying. I will avoid any platform tó bá ń ṣépè. I don't care whatever people want to say, we have to reply them back. Kí somebody might come down pé I have to get down.
Pé because of this. That's where we mix up everything. Nǹkan nígbà tá a bẹ̀rẹ̀, there was no èpè. Everybody was moving from one platform to the other. We were cooperating together. Everybody was contributing, both young and old, both even sometimes maybe people in their teens might come in, but they present themselves well well. But ìgbà tó ti bẹ̀rẹ̀ sí fi gbogbo pé káwọn èèyàn kọ́kọ́ wá kó ṣe pé kán tó máa ṣe pé kán máa ṣe pé káwọn èèyàn kan máa justify ẹ̀, nǹkan tó da gbogbo kíní ìrú nìyẹn. And the factions bẹ̀rẹ̀ ti broke up. That's why we are here today. Everybody is scattered. Kò sí any central kini. Before, you can move from one platform to the other, to the other, to the other, to the other. Everybody is flowing together. But all of a sudden, people coming with all this èpè because some people with no integrity came in, they started bringing it. We have to have a decorum of anything tá a bá ń ṣe. Ẹni tó bá fẹ́ ṣe èpè platform, You can go and open èpè platform and put it èpè platform.
Thank you, sir.
Every one of you come here and everybody go there and do that.
Thank you so much, sir. Thank you, sir. Thank you.
Kini, I wanted to educate people about what you are doing. We don't be accusing this man unnecessarily. Some people will always say, "Oh, this guy is this, is that. He want to use our money." I was telling some people that are close to me privately, money, our people you understand the budget fund nǹkan tí àwé yìí ń ṣe. In overseas country, there are companies that raise funds for NGOs. All their job is to raise funds for NGOs and deposit the money in all these NGO accounts. In America, they have United Way. Most of you, maybe you recent people in America, you might not be conversant with that word. They call it United Ways. Go and Google it. All they do is to raise funds. Sometimes they raise hundreds of millions of dollars and they distribute it to different organizations, NGOs, and activists for their cause. Because one way, what they are doing is for the masses, for the general public. And they raise all this money for general public. Billionaires drop money inside there without even saying how much they drop.
Ẹlòmíì kan máa ṣe will ẹ̀, ibi tó máa dẹ, ibi tó máa dẹ́kọ̀ dóhùn sí lọ ni.
Ẹni sùúrù, it's an established institution in advanced countries. All these charity organizations, their CEOs are paid millions. CEO of that charity companies that raise funds for NGOs and activists. Tẹ́ bá rí tó bá pààyàn lamẹ́ríkà, àwọn tó máa ń lọ ṣe rally yẹn, activists ló organize ẹ̀. He gets money from some organization tó máa fi fund rally yẹn. Ẹ kàn kí ni pé immediately tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ kọ́ ra àwọn èèyàn tó ti bẹ̀rẹ̀ sí mass up. There are activists tó organize kìíní yẹn, tó bring out people. Wọ́n ní web, kí wọ́n ti pè web list tó jẹ́ pé wọ́n ní data of people tó máa ti máa bẹ̀rẹ̀ sí email pé, "Look, we are having a rally for this court and this court, so so and so place." Wọ́n á ti mobilize àwọn èèyàn. Ẹ̀yin kan fi pé all of a sudden everybody come and pour sí street ni. Ó láwọn tó máa provide this transportation fún, ó láwọn tó máa organize the chartered buses fún, tó máa bus wọn for all these things. These things are funded by the activists. Sometimes one day field, but I discover pé, oh, we budgeted for 5 million, but now we're finding out that we need 5 more million. And at that particular time, they must carry on these things. That's why they are give extra. When they come to you that we need 5 million, they give them 10. We go ahead and do your job. And àwọn dẹ̀ mọ̀ pé àwọn ọmọ bọ́ ṣe máa compensate ara wọn, because ẹni tó fi iṣẹ́ ẹ̀ lẹ̀ ní Ondo State tó wá sẹ́kọ̀ọ́ tó wá ṣe activist, kẹ́yìn náà mọ̀ pé ó ní responsibility o. Ó máa sanwó ilé ẹ̀ o, àwọn ọmọ ẹ̀ wà ń bẹ̀ o, ìyàwó ẹ̀ wà ń bẹ̀ o. All those things, all these things are taken care of in the finance. So ẹ èló ló ná? 2 million lá fún, kò ná mi 2 million yẹn tán, kò wá fún alákàùnt. All that is baloney. You see, try to find a means or avenue of educating our people. Our people wà àlájú. I will tell you categorically, àlájú. Àkànbá zoom pa àlájú ni. Most of the things we are doing ó wà foreign sí wa. This is the first time in the history of Nigeria tí àwọn group of Nigerians outside the country tó stand up fún justice, tó dem fight here with their money and time and everything. And you are one of the people tó wà on the ground mẹ́ẹ̀ yẹn. Mélòó nú àwọn tó wà Nàìjíríà tó jẹ́ pé bí àwọn tó ń tẹ̀lé àwọn journalists yẹn and all those things? All those people have to be catered for.
Ẹ jẹ́ bá engage life yìí, ẹ jọ̀ọ́.
Sometimes you might want to get Your journalist friend.
Ẹ jẹ́ bá engage, ẹ jọ̀ọ́.